Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọdẹ òdùnbí. Ẹ̀yin èèyàn mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ìròyìn kan mà ló tún ti ṣẹlẹ̀ yìí o, ìròyìn tó jẹ́ wípé ó pàkàṣọ. Ẹ wá gbọ́ ìròyìn láàrin àwọn alága ìbílẹ̀ ni o àti ilé ẹjọ́ tó ga jùlọ ni o. Ẹ gbọ́ bó ṣe lọ. Ó ti wá di gèbè báyìí, wọ́n ti ń gbéná wojú ara wọn. Àwọn alága ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́, wọ́n ti tako ìdájọ́ ilé ẹjọ́. Ṣé ẹ ti rí i pé ó ti di yam pepper scatter? Àwọn alága ìbílẹ̀ Ọ̀yọ́ ti tako ìdájọ́ tí ilé ẹjọ́ ṣe fún wọn, wípé ilé ẹjọ́ tàpọ̀ ara yín lẹ sọ yẹn, ẹ ò sọ títí wa. Àwọn alága ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, wọ́n ní gbogbo ohun tí ilé ẹjọ́ sọ yẹn, wípé àwọn ò fara mọ́. Tó ó ti wá di yam pepper scatter scatter báyìí. Bákan náà, mo ní kí sáré fi tó yín létí pé ìpínlẹ̀ Kano, gbogbo wọn ti jáde o, wọ́n ti yarí, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní tàpọ̀ ara yín lẹ sọ yẹn o. Àwọn náà ti jáde, wọ́n ní tàpọ̀ ara wọn ni wọ́n sọ. Wọ́n ní Tinubu ò sọ ohun tí ó jẹ́ titi àwọn níbẹ̀. Wọ́n ní àwọn ò ní gbà wípé gbogbo nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ń sọ yẹn, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé kò sọ nǹkan tó jẹ́ pàtó titi wọn, pé kò sọ nǹkan tó jẹ́ pàtó nǹkan nínú gbogbo nǹkan tí àwọn fẹ́ kó ṣe fún àwọn. Wọ́n ní kò sọ̀rọ̀ lórí bí ètò ààbò bó ṣe máa wáyé ní ìlú. Wọ́n ní kò sọ̀rọ̀ lórí ìyẹn. Wọ́n dẹ̀ tún ní àwọn ará ìlú ebi ń pa wọ́n, kò sọ̀rọ̀ lórí ìyẹn, wípé báwo ni oúnjẹ ṣe máa wálẹ̀ sí. Wọ́n ní bàbá ò sọ̀rọ̀ lórí ìyẹn o, pé gbogbo nǹkan tí bàbá sọ yẹn, pé àpò ara wọn ni bàbá sọ yẹn sí. Mo kàn sáré yà bàrà síbẹ̀ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n láwọn ò ní gbà wípé gbogbo ohun tí Tinubu sọ yẹn, àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Ó ga o, ó ti wá di iṣu atayanyan báyìí, ó ti di wàhálà, ó ti dìjà láàrin ìjọba àti àwọn ará ìlú. Báwo ni ò ṣe ní dìjà nígbà tó jẹ́ pé ebi ń pa àwọn ènìyàn? Ẹ̀ ń bọ́ta, ẹ̀ wá ń sọ "We are hoping." Ẹ̀ ń bọ́ta, ẹ ò give address, ẹ kàn ń sọ, ẹ ò mẹ́nu bà problem bí ẹ ṣe máa solve ẹ̀, bí kò ṣe pé ẹ sì tún ní kó lọ fọkàn balẹ̀. Tó ẹ̀yin ènìyàn mi, wọ́n ní a máa fọkàn balẹ̀ ni o. Àwọn ìbílẹ̀ Ọ̀yọ́, wọ́n tako ẹjọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ tí ó dá fún wọn lórí ọ̀rọ̀ local government autonomy. Àwọn ìbílẹ̀ Ọ̀yọ́ yarí o, wọ́n tako ilé ẹjọ́ ẹni o, wọ́n ní kò ṣe tàwọn ló dá yẹn. Wọ́n tako ìyẹn nípa bí ìyẹn kí àwọn alága ìbílẹ̀ ní gbogbo ilẹ̀ Nàìjíríà kí wọ́n máa mójútó àwọn nǹkan tó ń wọ ìpínlẹ̀ wọn wá, wípé èyí tí wọ́n sọ wípé kí àwọn alága ìbílẹ̀ máa mójútó àwọn nǹkan tó ń wọ ìbílẹ̀ wọn wá fúnra wọn, pé kí gbogbo ẹ̀ má máa ṣe kíni, kó má máa rẹ́mi tiẹ̀. Wọ́n takò wọ́n, wọ́n takò ọ̀rọ̀ wọn o. Ṣùgbọ́n báyìí, àwọn alága ìbílẹ̀ Ọ̀yọ́, wọ́n ti tako ìgbésẹ̀ tí ilé ẹjọ́ dá ìyẹn ní oṣù tó kọjá yìí. Yes, well well, ẹ má gbàgbé pé a mú ìròyìn yẹn wá fún yín ní bí oṣù tó kọjá yìí nípa ohun tí alá nípa tí ìjọba sọ wípé ilé ẹjọ́ dá láti lè jẹ́ kí àwọn ìpínlẹ̀ kan máa pín tó bá wọlé sí láàrin ara wọn ni, kó má jẹ́ pé ó ń lọ sí òkè mọ́. But now, àwọn alága ìbílẹ̀ tí Ọ̀yọ́ ti yarí o, ó ti di yam pepper scatter scatter. Ó ga o. Tó lẹ́yìn ìtakò wọn, lẹ́yìn yẹn ní ìgbà yẹn ni governor wọn, governor Ọ̀yọ́ Ṣèyí Mákindé jáde, ó sọ̀rọ̀ lé lórí. Bàbá gan jáde, wọ́n fọhùn, ó ní wípé àwọn mójútó ìpínlẹ̀ àwọn, wípé kò sí nǹkan tó kan ti federal government níbẹ̀, pé kò sí nǹkan tó kan ti federal government, ilé ẹjọ́, láti gbẹ́nu sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ àwọn. Tó eléyìí shock mi. So wọ́n tún shock, wọ́n tún fún ìjọba náà ní breakfast. Ẹ rí bá ṣe fún wọn ní sọ́ọ̀tì o, wọ́n ní kí wọ́n ṣe kí ni, kó fi style gbẹnu wọn dákẹ́.
Pé àwọn mọ bí àwọn ṣe ń tọ́jú àwọn ará ìlú wọn. Wọ́n láwọn mọ bí àwọn ṣe ń tọ́jú ará ìlú wọn o. Mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi náà mọ̀. Ṣe rí ìpàdé tí Governor Ṣèyí Mákindé ń ṣe pẹ̀lú gbogbo àwọn alága yẹn, mo ti mọ̀ pé ó ní nǹkan kan tó fẹ́ ṣe, kíni tí ó fẹ́ ṣe. Yes, because ó ní n tó fẹ́ fàyọ. Ìpàdé tí Ṣèyí Mákindé ń ṣe yìí, ó ń wá gbogbo ọ̀nà láti fi fa ojú àwọn alága ìbílẹ̀ mọ́ra, and to God made me, ó dà pé ó ti rí ṣe, because bí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, àwọn alága ìbílẹ̀ yìí, ó ti make sure wípé gbogbo wọn ti jọ fẹnu kò sí ọ̀nà kan, débi pé wọ́n ti jọ fi ohùn kò ẹnu pé nǹkan tí governor àwọn bá sọ làwọn náà fẹ́ tẹ̀lé. Ẹ gbọ́ ohun tí àwọn náà sọ. Alága ìbílẹ̀ náà fọhùn o, wọ́n fọhùn jáde. Wọ́n ní àwọn alága ìbílẹ̀ ti sọ̀rọ̀ báyìí. Wọ́n ní àwọn fara mọ́ ìgbésẹ̀ tí Governor Ṣèyí Mákindé bá gbé. Ṣe ti rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn ti ṣetán láti fi ẹgbẹ́ ALGON sílẹ̀. Wọ́n láwọn ti ṣetán láti fi ẹgbẹ́ ALGON sílẹ̀, wípé gbogbo ohun tí governor àwọn bá sọ ni àwọn fara mọ́. Ṣé ẹ mọ̀ pé Ṣèyí Mákindé àti àwọn tó wà ní ìjọba yìí lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ẹ mọ̀ pé wọn ò rẹ̀? Nítorí pé Ṣèyí Mákindé ó wà nínú ẹgbẹ́ PDP and ìjọba tó dẹ̀ wà ń ta lọ́wọ́lọ́wọ́ is APC. So bí Governor Ṣèyí Mákindé ṣe rí àwọn alága mú yẹn, ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ pé ó pa ká sọ? Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ó ti máa ní ohun tó ti fi ṣe kíni, tó ti fi tẹ́lẹ̀ ẹbẹ̀, tó fi jẹ́ pé wọ́n padà wàá gbà sí lẹ́nu pé ohun tó sọ làwọn fẹ́ ṣe. See the power of money, agbára owó lẹ rí yẹn. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, níbikíbi tẹ́ ẹ bá láǹfààní láti máa gbọ́ mi, ẹ bá wa share ẹ, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe o. Sí òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nítorí wípé we are sick and tired. Ẹ wò ó, ti sú wa. Èyí tí Fúlàní darí wa ti tó. Òun la ṣe ń pariwo pé Yorùbá Nation, free us, we want our freedom. Yes, ẹ wò, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé, bá wa tẹ̀ sójú ẹ̀, gbọ́wọ́lé, jẹ́ káwọn ènìyàn mọ̀ pé yes, Yorùbá Nation ló lè ṣe o. My people, a ó máa fi èyí ṣe ìdágbére o, nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé á relé. A ó máa fi èyí ṣe ìdágbére láti máa sọ fún yín wípé unto this matter next time, my people, in as much as possible, Yorùbá Nation náà ni o. No retreat, no surrender until we achieve our aim, until we achieve our goal. We no go stop let them know say Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Ó dàbọ̀.